Okay.
Oríṣiríṣi bèbè Àbẹ̀bí. Àbẹ̀bí ń dáná bèbè díẹ̀ ń yorùkú. So nǹkan tó ń ṣe lélẹ́yìí látijọ́ yàbí? O reason tó ṣe pick calls mi lélẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Orí mi rí, ṣé mo rí ẹ rí? Kí ló ń kí mi fún?
Déolú, Déolú, kí ni gbogbo eléyìí náà?
Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ ni pé ṣé ẹni tó ń dúró tì látijọ́ ìlélẹ̀?
Ẹ kí ló ń mí sókè tó ń mí sílẹ̀ fún?
Tó ṣe ignore calls mi.
Ṣó ti wá tó kó máa mí sókè kó máa mí sílẹ̀?
Ṣó ti tó kí ni? Ìwọ bẹ́ẹ̀ fọ́ lábàtà ó yọ bẹ́ẹ̀ tí. Ó bá dúró tó ń wọ̀ mí. Mo sọ̀rọ̀, ó dẹ̀ tún ṣe dúró síbẹ̀. Are you mad or something? Are you mad or something?
Calm down. Kí lẹ fọ̀n, kí làbàtà. I'm not even in any of those things. I'm just.
Are you alright? Nǹkan tí mo sọ fún ẹ ni pé o dúró ti ìyàwó ní o mọ̀ pé ìyàwó ẹnìkan lẹ́yìn tó dúró tì ní. Kí ló sọ fún mi náà?
Calm down now.
O rí pé ó try láti sọ̀rọ̀ bí gentleman. O gentleman ní àbí?
He's gentle.
Máa force ẹ láti sọ̀rọ̀ nsìn, mo máa display fún ẹ.
Kí ni?
Mo máa ríran gentleman náà yẹn, ó máa lanu nísìn tó máa sọ̀rọ̀. Are you mad? Wọ́n yẹ kọ́ bí. Wọ́n ní kọ́kọ́ bí.
Wọ́n ṣe orí àwọn nǹkan tó máa ṣe ilé tí mo fi ní mi ṣe mọ́. Wọ́n lè ti pọ̀ jù.
O ṣé kí ni mọ́?
Mi ṣe mọ́ o.
Oh, really?
Mi ṣe mọ́.
Let me tell you something, tí mo bá fi ẹ́ lẹ̀, kò sí anybody tó tún lè fẹ́. Tí mi ò bá tí wà fi ẹ́ lẹ̀, ọkùnrin kankan ò lè fẹ́. Tí n bá fi ẹ́ lẹ̀, bó ṣe máa remain nìyẹn tó máa fi darúgbó.
Ṣòro ṣì tó ń ṣe.
Yes, èmi ń ṣòṣì.
Ṣòro ṣì tó ń ṣe.
Èmi ń ṣòṣì àbí? Sọ fún bàbá ìkó kúrò níbí náà, tèmi àti ẹ bá tiẹ̀ fẹ́ sọ ẹ́ ní ọ̀rọ̀.
Nílé mọ́mì mi.
Mo máa break record. Mo máa force gentleman yìí. Mo máa ṣe nǹkan tó jẹ́ pé pépà máa gbé èmi àti ẹ. Wọ́n máa rí sórí gentleman tó perform yẹn. Mo máa make sure pé o bínú. I you mad?